Hallelujah. Glory be to Jesus tonight. Our God reigns forevermore. Hallelujah to the Lord. Hallelujah to Jesus. Our God is worthy to be praised. Hallelujah. Hallelujah to Jesus. Aha. I can see Adebola Kehinde, my wife, watching now. Glory be to Jesus. Day 6 of 40 days of power. Prayer and fasting with Psalms. We bless God for day one, for day two, for day three, for day four, for day five, and day six. God bless you. God bless everybody joining this morning. Glory be to Jesus. Yeah, hallelujah. Yeah, hallelujah. Jehovah, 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 Jehovah. Glory be to Jesus. We worship you tonight, our Father. I can see Loma Word Oluwalagba. God bless you. I can see Abiola Yewatobi. God bless you. I can see Adegbitola God bless you for watching. God bless you. I can see Adebola. God bless you. God bless you for joining me tonight. It's going to be great tonight. God will move through these airwaves to touch your life, to touch you. Start invite your friends, invite your neighbors, invite everybody around you. Try to share video and make a watch party. And as you are doing so, the Lord will bless you richly in the mighty name of Jesus. A fẹ́ gbàdúrà lẹ́yìn ni o, ọ̀run yóò sì rìn, ìyanu yóò ṣẹlẹ̀. Ariabasintori makapolia. Eturia bakandini arwa sekeria basudia. Lebrezi kaponde lebrezita yaga bokoshitaya. Anduria kapaida. Lord will bless you tonight for your hand. For the Lord who has been giving us strength from the day one to day six to progress in this fasting and prayer for 40 days. And testimony have been rolling in. We thank God for that. Jehovah, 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 Jehovah. God bless you, Yemi Oluwaniyi. Pastor Yemi, God bless you. Olamide Aina, God bless you for coming tonight. God bless you. God bless you, my son. Kauri Boshita Yabakaposito. Angini Kapori Abasanda Liaga. Etonia Makanda Nele Ruashitaya. Elegere Bokoshi Karia Diboskaya. Riaga Basukeri Akina Swali. Lord, we thank you for what you're going to do tonight. Because your power will move from person to person. You will meet us at the point of our needs. You will do what only you can do. Bí a ṣe máa ń ṣe lójoojúmọ́, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ Ọlọ́run, ẹ jẹ́ máa yìn Olúwa ṣé. Ọlọ́run tó dá wa sí di àkókò yìí. Ọlọ́run tí ò fi wá sílẹ̀, Ọlọ́run tó ń tọ́jú wa. Ọlọ́run tó ń gbọ́ igbe wa. Ọlọ́run tó ń pa láti àná títí òní. Begin to worship God and begin to bless his name. And God is worthy. Begin to bless his name is worthy. No one like him. No one can be compared to him. He is the Ancient of Days, the I Am that I Am. Begin to bless his name. Máa sọ ohun tó dá sí Ọlọ́run, máa pè ní orúkọ tó ń jẹ́. Ó ní ọba tó tóbi tó wò gbà.
Máa yìn fún oore ọ̀fẹ́ rẹ̀, máa yìn fún àánú rẹ̀, máa yìn fún ìrànlọ́wọ́, máa yìn fún àtìlẹ́yìn, máa yìn fún ojú rere, yìn fún gbogbo ohun tó ti ṣe fún ọ lónìí. Máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́, máa yìn gbogbo ènìyàn. Ẹ gbéga, ẹ gbéga, òun ni Ọlọ́run, òun nìkan gbé àìníjà, kò sí ẹlòmíràn bí rẹ̀. Kiri abashitoria. Egedegedegedegede sotoria. Aporia kadinia kajumi sataya gaboko seto. Alágbára gíga Jákọ́bù, alápá kábíkábí, ẹ máa gbéga. Ẹ Ọba ògo, èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo fòrè rẹ̀ lórí wa? Èló ni a san fọ́ba ògo? Èló ni Jésù wa gbà? Èló ni a san fọ́ba ògo fòrè rẹ̀ lórí wa? Begin to worship him now. Èèwọ̀ orí àdúgbà. A fẹ́ wọnú àdúrà yẹn, máa bèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí kò ní jẹ́ kí a rí àánú gbà lónìí, k'Ọlọ́run kó dáríjì wá. How is the network now? Hope the network is okay. Máa gbàdúrà, gbogbo ẹ̀ṣẹ̀ àti ìkùnà tí mi ò fi ní rí àánú gbà lónìí, Olúwa dáríjì mi. Dárí ẹ̀ṣẹ̀ jì lónìí. Bàrí kàsílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Gbogbo tó lè mú ká ké pe Elédùmarè kó má gbọ́ tiwa lónìí, Ọlọ́run dáríjì. Ọlọ́run ṣàánú fún wa. Ẹ jẹ́ bí ọ̀pọ̀ ìṣe ìfẹ́ rẹ, wẹ̀ wá ní àìmọ́ kúrò ẹ̀ṣẹ̀ wa, wa ẹlẹ́ṣẹ̀. Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi ya. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi yeye. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. Ẹ tóbi, ẹ tóbi o. Ẹ tóbi yeye. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi bàbá wa. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. We are going to pray now. Begin to pray. People say we don't know how to pray. But the Spirit of God pray for us with groaning that cannot be uttered. Lord, let your Spirit intercede for us tonight. Jẹ́ kí ẹ̀mí rẹ bẹ̀bẹ̀ fún alẹ́ yìí, a ò mọ̀ bá ti ń gbàdúrà. Jẹ́ kí ẹ̀mí tìrẹ nìkan ó bẹ̀bẹ̀ fún wa ní alẹ́ yìí. Ọlọ́run, a ò mọ àdúrà gbà o. Ẹ̀yin nìkan ni ẹni tí ó ń gbọ́ àdúrà. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, lọ́dọ̀ rẹ gbogbo ènìyàn ń bọ̀. A ti wá sí ọ̀dọ̀ lálẹ́ yìí, a fẹ́ kẹ́ ẹ gbóhùn wa. Lord, we have come to you tonight. We want to hear our voice. We don't know how to pray. Mercy Sunday, God bless you. Favor Ayeni, God bless you. I can see you now joining me. God bless you. As you are joining me, try to share the video. Try to share the video. Try to share the video. God bless you in the name of Jesus. Begin to pray. Lord, I want an encounter tonight. I don't just want to come and connect with this man of God online. You are the one that I want to see. I want an encounter tonight. Olúwa ṣe, mo ń fẹ́ ìbápàdé pẹ̀lú ẹ̀ lálẹ́ yìí. Ọlọ́run, ìwọ ni mo fẹ́ rí, mi ò fẹ́ rí ènìyàn. Alágbára ńlá, Olúwa fara hàn lálẹ́ yìí. Olúwa jẹ́ n rí ọ. Olúwa bá mi pàdé níbi àyè ńlá. Mi ò tí ì jẹ ata, mi ò tí ì mọmi lónìí. Mo fẹ́ lo májẹ̀mú yìí gbàdúrà. Èní ní ọjọ́ kẹfà nínú àwẹ̀ 40 ọjọ́ yìí. Mo gbàdúrà, gbogbo ojú tó ń wò mí, ẹ máa rí àánú gbà, ẹ ó rí ìyanu, ọ̀run á dẹ̀ gbóhùn yín.
In the name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ah, Sáàmù tí Olúwa fún wa lẹ́yìn tá a fẹ́ kà, òun náà ní Psalm 13. Psalm 13. Àkòrí ohun tí a fẹ́ gbà lónìí ni pé Olúwa rántí mi sí rere. Oh Lord, remember me. Oh Lord, remember me. And we are reading it from Psalm 13. I love reading it in my own language, in Yoruba. If you have your own Bible there, take it and read it in English or in your own language that you will well understand. So Psalm 13, Oh Lord, remember us. That God bless you. Enola Afolayan joining me from Ilorin. God bless you. Ó ní ìwọ ti gbàgbé mi pátó, Olúwa, láíláí. Ìwọ ti pa ojú rẹ mọ́ pátó kúrò lára mi. Èmi ó ti máa gbìmọ̀ ní ọkàn mi pátó, tí èmi ó máa ní ìbìnújẹ́ ní ọkàn mi ní ojoojúmọ́. Ọ̀tá mi yóò ti gbéraga sórí mi pátó. Rò ó kí o sì gbóhùn mi, Olúwa Ọlọ́run mi. Mú ojú mi mọ́lẹ̀ kí èmi kí ó má bàa sun oorun ikú, kí ọ̀tá mi kí ó má bàa wí pé èmi ti ṣẹ́gun, èmi ṣẹ́gun rẹ̀. Àwọn tí ń yọ mí lẹ́nu a sì máa yọ̀ nígbà tí a bá ṣí mi ní ipò. Ṣùgbọ́n èmi ó gbẹ́kẹ̀lé àánú rẹ, ọkàn mi yóò yọ̀ ní ìgbàlà rẹ. Èmi ó máa kọrin sí Olúwa nítorí tí ó ṣeun fún mi lọ́pọ̀lọpọ̀. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Mímọ́, bí ó tọ́ látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Káórí mo ṣèlè à. Ó ní ìwọ ó ti gbàgbé mi pátó, Olúwa. Ìwọ ó ti gbàgbé. Dáfídì ń sọ wípé Ọlọ́run gbàgbé òun. Ìtumọ̀ ni pé ó ń sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó rántí òun. Bí ìdàkejì ọ̀rọ̀ ìgbàgbé ni pé ká rántí ènìyàn. The opposite of forget is remember. So, and I pray for somebody watching me tonight, God will remember you for good in the name of Jesus. Our first prayer shall be, Olúwa rántí mi sí rere lákòókò yìí. Àdúrà wa kìíní pé Olúwa rántí mi sí rere. Dáfídì pé ìwọ ó ti gbàgbé mi pátó, Olúwa. Ìwọ tó kọ́lé méjì fẹ́nìkan, ìwọ tó ju ọmọ mẹ́ta sínú aláboyún kan ṣo. Èmi ó ṣe wà nílé ọkọ tó gbàgbé mi láì bímọ? Ìwọ tó ran àwọn kan lọ́wọ́, má gbàgbé mi, ran èmi náà lọ́wọ́. Ìwọ tó ṣe ìrànwọ́ rẹ̀ fún àwọn kan, ṣe ìrànwọ́ rẹ̀ fún èmi náà. Wà á gbàdúrà, Olúwa rántí mi sí lákòókò yìí. Àkókò tó fún ọ láti rántí mi. Lord, it is time for you to remember me for good. Oh Lord, my Father, remember me for good this. Remember me for good. Open your mouth and pray. My Father, my Father, Lord, I pray in this season, remember me for good. Olúwa rántí mi sí rere. Ìwọ nìkan ni mo ní, kò sí ẹlòmíràn. Mo ti sá tọ̀ ọ́ wá. Mo ti wà nínú àwẹ̀ àti àdúrà yìí. Elédùmarè, àkókò tó kó rántí èmi náà sí rere. Ìwọ tó kọ́lé fún àwọn kan, Olúwa, tèmi ńkọ́? Ìwọ tó fáwọn kan lọ́mọ, Ọlọ́run, tiwa náà ńkọ́? Ìwọ tó ra mọ́tò fáwọn kan, Olúwa, tiwa ńkọ́? Bẹ̀rẹ̀ sí ní máa sọ fọ́lọ́run pé Olúwa, lójú mi ló ṣe ní báyìí fáwọn kan. Oore tèmi náà ńkọ́? Olúwa rántí èmi náà. Olúwa má gbàgbé mi. Dáfídì pé ìwọ ó ti gbàgbé mi pẹ́ tó. Àkàbọ́dì kàtàyàmà ṣáìdìá. Ìwọ ó ti gbàgbé mi pẹ́ tó, Olúwa, láíláí. Ìwọ ó ti pa ojú rẹ mọ́ pẹ́ tó kúrò lára mi. Olúwa, èéṣe tó fi gbàgbé mi lálẹ́ yìí? Olúwa rántí èmi náà. Olúwa rántí èmi náà. Fi ire rántí èmi náà. Ìyanu fi rántí èmi náà. Ìrànlọ́wọ́ fi rántí èmi náà. Fi àánú rántí mi. Olúwa fi àánú rántí èmi náà. Elédùmarè rántí èmi náà. Ìyanu ńlá o, Olúwa fi rántí mi. Àánú ńlá o, Olúwa fi rántí mi. Ìṣẹ̀dá gbogbo ènìyàn, ẹ rántí mi lálẹ́ yìí ní orúkọ ti Jésù. Lord, remember me for good tonight. Hey, remember me for good tonight. Kabositori Masaida. Remember me for good tonight. Yigabaka positori abasaida. In Jesus' name we pray. Amen. Amen. You are going to pray second prayer. Everyone watching me from every part, from every location you are watching from. Say, my helper in any any part of the world, my ordained helper in any part of the world, let them remember me for good now. Let my helper in any nations of the world remember me and locate me now. Let them locate me and remember me for good. Olùrànlọ́wọ́ àyànmọ́ mi ní gbogbo àgbáyé, Olúwa, jẹ́ kán rántí mi, kán sì wá mi, kó ṣe mí lóore. Mo fẹ́ kí gbogbo èèyàn gbàdúrà yẹn. Lord, let my ordained helpers in any nations of the world locate me and remember me for good this season. Let my ordained helpers in any nations of the world locate me and remember me for good this time. Jẹ́ kí àwọn olùrànlọ́wọ́ mi ní gbogbo àgbáyé kán wá mi rí, kán sì rántí mi sí rere. Ó yá, àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Ẹ̀yin olùrànlọ́wọ́ àti aláàánú mi ní orígun mẹ́rin gbogbo àgbáyé, ó yá, ẹ wá mi rí, kẹ́ rántí mi sí rere. Ẹ fire wá mi rí, ẹ fire wá mi kàn, ẹ fire wá mi rí. Àyè ń bẹ nínú ayé mi fún ire. Ẹ fire wá mi kàn, ẹ fire wá mi rí. Gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ìrànlọ́wọ́ ní orígun mẹ́rin àgbáyé, ó yá, ẹ fire wá mi rí, ẹ fàánú wá mi kàn, ẹ fàánú wá mi kàn. Olúwa, má gbàgbé mi náà, má gbàgbé mi. Jẹ́ káyé rántí mi sí rere. Olúwa, rántí mi sí rere, fi àánú tèmi náà. In Jesus' name we pray. In Jesus' name we pray. Amen. I want to pray. I want us to pray from the book of Isaiah 59 verse 19. I want us to pray from the book of Isaiah 59 verse 19. We really want to pray tonight, and I know God will help us. Everyone watching me, gbogbo ẹni tó ń wò mí ní orígun mẹ́rin gbogbo àgbáyé, ibikíbi tó ti ń wò mí, ìbáà ṣe London, ìbáà ṣe Nàìjíríà, ìbáà ṣe US, ìbáà ṣe Canada, ìbáà ṣe Dubai, ìbáà ṣe Dublin tó ti ń wò mí, wàá gbàdúrà yìí nínú ìwé Isaiah 59 verse 19. Ó ní nígbà tí ọ̀tá bá dìde bí ríru omi, ẹ̀mí Ọlọ́run yóò na ọ̀págun sókè sí wọn, yóò gbé ọ̀págun sókè sí wọn. He said, when the enemy shall rise like a flood, the Spirit of shall raise a standard against them. You are going to be praying, Lord, raise a standard, raise your standard against my enemy tonight. All the enemy that rise against me, raise a standard against them. Gbogbo ọ̀tá tó dìde ogun tì mí, Olúwa, gbé ọ̀págun sókè sí wọn kó jà fún mi. Káwọ́rì mo ṣàìdí. Gbogbo ọ̀tá tó dìde ogun sí ayé mi, Olúwa, gbé ọ̀pá ogun sókè sí wọn kó jà fún mi lálẹ́ yìí. Gbogbo ọ̀tá tó dìde sí iṣẹ́ mi, tó dìde sí ìgbéyàwó mi, tó dìde sí àyànmọ́ mi, Olúwa, gbé ọ̀pá ogun sókè sí wọn kó jà fún mi lálẹ́ yìí. All the enemy that rose against me, that rises against me in battle, Lord, raise your standard against them tonight and begin to fight for me. Open your mouth and pray. My Father, my Father, Lord, raise your standard against all the enemy that rise against me. Raise your standard against all the enemies that rise against me in the name of Jesus. Lord, raise your standard against all the enemies that rise against me in judgment. Olúwa, gbé ọ̀págun rẹ sókè sí gbogbo ọ̀tá àyànmọ́ mi tó dìde ogun sí ayé mi láti bá mi jagun. Olúwa, gbé ọ̀págun sókè sí wọn. Gbogbo ọ̀tá ìṣeré mi, gbogbo ọ̀tá ìtẹ̀síwájú mi, gbogbo ọ̀tá ìpele ìpele tó mi, gbogbo ọ̀tá ìpè mi, Olúwa, gbé ọ̀págun sókè sí wọn lálẹ́ yìí, kó jagun náà kó sì ṣẹ́. Lord, raise a standard against all my enemies tonight and begin to fight for me, and begin to fight for me, and begin to fight for me, and begin to fight for me in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Olúwa Makinde, God bless you for connecting tonight. Mo fẹ́ kí gbogbo èèyàn tó ń wò mí ó gbàdúrà lálẹ́ yìí o. Olúwa fún mi láwọn àdúrà kan tí bàbá mi ń gbà nígbà ayé rẹ̀, màá gbà fún lálẹ́ yìí. Mo fẹ́ kẹ́ gbàdúrà, gbogbo èèyàn porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Wà ní òkè ńlá ilé bàbá mi tó ní mi ò ní kọjá lálẹ́ yìí, ó yá, ya lulẹ̀. Òkè ńlá ilé bàbá mi tó yí dí ọ̀nà tó ní mi ò ní kọjá, Olúwa, lálẹ́ yìí, jẹ́ ó ya lulẹ̀. Every mountain of my father's house that say I will not pass through to my breakthrough, that say I will not move forward, tonight, collapse by fire, collapse by fire, collapse by fire. Òkè ńlá ilé bàbá mi tó ní mi ò ní kọjá lálẹ́ yìí, ó yá, máa ya lulẹ̀, máa ya lulẹ̀, ya lulẹ̀. Ó yá, àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Every mountains of my father's house that say I will not pass, that say I will not go, that say I will not make it, this night I command you to break down by fire. I break you by fire. Adenike, God bless you. I break you by fire.
Every mountains of my father's house that say I will not go, that I will not pass, I break you by fire. Gbogbo òkè ńlá ilé bàbá mi tó ní mi ò ní kọjá, tó ní mi ò ní lọ, tó ní kò sí ọ̀nà fún mi, tó ní dí ọ̀nà, tó ní kò sí ire fún mi, tó ní aláàánú ò ní wá, tó ní ìrànlọ́wọ́ ò ní tọ̀ mí wá. Lálẹ́ yìí, ó yá, máa ya lulẹ̀ káórí mọ̀ sáìdìá. Imbai katonji ní keduama ẹ̀rọ̀tọ̀ sọ̀kọ̀pọ̀lẹ̀gẹ̀dẹ̀àgà yẹkẹdẹmọsùalẹ̀ ẹ̀ntẹ́ni kadumi sata legia gaga bozoda atayakendo robia sata imburiakaja katoma siada. Every mountains of my father's house that is hindering my progress, hindering my movement from moving forward, I command you collapse tonight, collapse tonight, collapse tonight, collapse tonight in the name of Jesus. Mayegeboko sitoria name we pray. Amen. Ola Aminat Ọláyíwájú, God, Olayemisi, God bless you for joining me tonight. Stay, I have a word for you. Don't go. Má dojútọ́lá Aminat. Mo fẹ́ torí ẹ pe àdúrà yìí. Gbogbo agbami látọ́ ní kí n má kọjá. Ẹ̀yin agbami látọ́ ní kí n má kọjá. Mo rí pé wọ́n ń dí arábìnrin tí mo porúkọ yẹn lọ́wọ́. Mi ò rí orí omi ò tiẹ̀ mọ̀ ọ́ rí. Ṣùgbọ́n mo ti orúkọ yẹn, mo rí pé wọ́n fi kankan dí ọ lọ́wọ́. Gbogbo orí omi kan wájú ẹ tó lè dá kọjá fúnra ẹ, omi tó lè fúnra ẹ wẹ̀já. Gbogbo agbami ńlá tó ní kí n má kọjá. Orí bá ṣàyà kí n bá lè kọjá lọ sí ibi gíga, kí n bá lè kọjá láti lọ mú àyànmọ́ mi ṣẹ. Gbogbo agbami ńlá tó wà lójú ọ̀nà mi tó ní kí n má kọjá, ó yá gbẹ dànù, ó yá gbẹ sọnù sọ́dí àdúrà ní orúkọ ti Jésù. Every great water that say I will not pass, every big, big rivers that say I will not go, every evil river that cannot cross, I command to dry by fire night, dry up by fire, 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 dry up by fire in the name of Jesus. Area side. Yegegege bositoria. Apollo. In Jesus' name we pray. Amen. Mercy Sunday, hear the word of God for you tonight. Kauri Masaidia. The Lord told me and said I should tell you, you are going to make it as nobody has ever made it in your father's house, in your family, in your husband's house. You are going to make it as nobody has ever made it in your father's house or your husband's house. That is a word for Mercy Sunday in the name of Jesus. Rabba, for Adenike Taylor, I pray for you. You will make progress with speed this year. No, either there is pandemic or no pandemic. Adenike Taylor, you are making progress with speed. Every power that is stopping your progress, I arrest them tonight. I curse them tonight. Adenike Taylor, you will make progress with speed this year. I don't know you. I don't know you, but you are making progress with speed tonight in the name of Jesus. The Lord said, Adenike Taylor, join me in fasting tomorrow. Try and fast tomorrow. I have a prayer for you. Dairo Tosi Ojo, God bless you. God bless for joining me tonight. I call Pasidia. The Lord will remember you for good. Wà pariwo, Olúwa má ṣe gbàgbé mi. Ah, Olúwa má gbàgbé mi náà. Ire báyìí náà yẹ èmi náà, má gbàgbé mi. Oh Lord, don't forget me. I need your help. I need your blessing. I need your miracle. Lord, don't forget me. Olúwa má gbàgbé mi. Gbogbo ibi tó gbàgbé mi sí, Olúwa rántí mi lálẹ́ yìí kó ṣàánú fún mi. Ó yá, àdúrà ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù. Ọlọ́run má gbàgbé mi lálẹ́ yìí. Má gbàgbé mi náà. Ṣèrántí mi sí rere. Ọlọ́run ní Babalọ́lá. Ọlọ́run Àkàndé Ẹdẹ. Ẹ rántí mi sí rere. Ẹ má gbàgbé mi ní orúkọ ti Jésù. Olúwa má gbàgbé mi o. Rántí èmi náà sí rere ní orúkọ ti Jésù. Ìyanu ńlá, Olúwa fi rántí mi lálẹ́ yìí. Ìgbéga ńlá, fi rántí mi lálẹ́ yìí ní orúkọ ti Jésù Kristi. Kaile baso kapori masaidia. Rika ponde legresi kaporia. Lord, don't forget me. Remember me tonight. Remember me for good tonight. In the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. We just spent 25 minutes. I want us to go into the Word of God now for just 10 minutes.
We are still have a lot of prayer to pray tonight. Powerful prayers. The prayer that my father used to pray in his lifetime. I discovered his diary and I wrote it down tonight. We are going to pray it. And God will bless anyone that prays together with me tonight in the name of Jesus. The topic I'm speaking about tonight is "Oh Lord, remember me." Olúwa rántí mi. Oh Lord, remember me. We can see it in the book of Psalm that we read, Psalm 13, verse 1. Look at what David said. He said, "Ìwọ ó ti gbàgbé mi pẹ́ tó, Olúwa, láíláí, ìwọ ó ti pa ojú rẹ mọ́ pẹ́ tó kúrò lára mi." That's the verse we are using. He said, "How long will thou forget me, O Lord, forever? How long will thou hide thy face from me?" I don't know what is happening in your life. It's as if God has forgotten you. And what you need to do is to call upon God to remember you. The opposite of forget is remember. So, ìdàkejì pé ká gbàgbé òun ni ká rántí ènìyàn. So if you feel that God has forgotten you, you need him to remember you for good. You need God to remember you for good. And I prophesy to somebody watching me tonight, the Lord will remember you for good in the name of Jesus. The Lord will remember your family for good this season in the name of Jesus. God will remember all your children for good in the name of Jesus. What has never made helpers of destiny to remember you is because God Himself has forgotten you. Bíbélì pé ẹnikẹ́ni kò lè rí ohunkóhun gbà láti ọ̀run wá bí kò ṣe pé a bá fi fún láti ọ̀run wá. Ẹnikẹ́ni kò lè rí ohunkóhun gbà bí kò ṣe pé a bá fi fún láti ọ̀run wá. Nobody can receive anything until heaven release it. When heaven forget you, helpers will forget you. In your office, they will forget you to promote you. Even your husband that is sleeping with you will forget you to help you because God Himself has forgotten you. When God forgets you, many people will be prospering around you and you will be looking at them because you have been forgotten. So David looked at his life. He knew that something is happening, that something was wrong. That why is it that people are building house around me, I can't build? Why, God? Why did you forget me? You can see Anna. Anna was it's like God forget Anna. Penina was, she had seven children, and Anna, she has no child. And Anna has to cry to God and Shiloh that God remember me too. Ìwọ tó fẹ́ nìkan lọ́mọ méje, èé ṣe a dẹ̀ jọ ń gbélé? Èé ṣe tí ayé àwọn tí a jọ dàgbà fi dáa tí tèmi ò rí bá tí tèmi bó ṣe rí? Èé ṣe tí ìrìn àjò mi fi rí báyìí? Olúwa fi rántí èmi náà, fi àánú rántí mi. Wò Hánà, ìgbà tí wọ́n rántí Hánà, ayé ẹ̀ yí padà, ìpín ẹ̀ yí padà, àyànmọ́ ẹ̀ yí padà, torí pé ọ̀run rántí ẹ̀. Shout hallelujah. Makuria Aisidanabokata. The Lord will remember you for good tonight in the mighty name of Jesus. When God has forgotten you, like what David said, they will be giving people, they will be helping people, but they will forget to help you. Agbára tó mú kí olóore ó gbàgbé rẹ lónìí lórí ayé rẹ, agbára yẹn gbiná sọnù. Aláàánú á wà lẹ́gbẹ̀ẹ́ lòmí ìbámu ọ̀nà tí ẹ̀ á nà lọ ṣàánú fẹ́ni tí ò sí tòsí káì, torí pé ọ̀run gbàgbé ẹ̀. Ó ní, "Olúwa, èé ṣe tó fi gbàgbé mi pẹ́ títí? Èé ṣe tó fi pa ojú rẹ mọ́ kúrò lára mi?" Heaven, remember me tonight. Ayé mi ò gbúdọ̀ rí báyìí lọ títí. Ayé tèmi náà gbúdọ̀ ní ìtumọ̀. My life must change. You must remember me and make sure my life transform and change. And I pray for all those joining me tonight, God will remember you for good and change your life for better in the name of Jesus. Your helper will remember you. God will remember you. And man will remember you. Many people have brothers in abroad. They have people that can help them in Abuja, but they've forgotten them because God has not remembered them. Ọ̀pọ̀ ní aláàánú lẹ́gbẹ̀ẹ́. Some people have people who can help them. You have people who can help you, but if they forgotten you, they don't even know you exist. It is time for your matter to pain them. It is time for God to jingle a bell of remembrance in their ear to remember you. Àkókò tó kí Olúwa ó lango ìrántí ìṣíníyè ní etí àwọn tí ó ràn lọ́wọ́ kán rántí ẹ, kí wọ́n ṣàánú fún ọ, kó o má bàa pẹ́ sínú ogun. Maile kintuya mosata yabakoria. What happened when God remember you?
Marusapoli. What happened when God remember you? Ìrántí Ẹlẹ́dùmarè ṣe pàtàkì. Ṣùgbọ́n nǹkan márùn-ún a máa ṣẹlẹ̀ bọ́lọ́run bá rántí ẹ kẹ́kẹ́kẹ́ kẹ́kẹ́. When God remember you, new thing will start in your life. When God remember you, new thing will begin in your life. In the book of Isaiah, Isaiah 43 verse 18 to 19. Isaiah 43 verse 18 to 19 said, "Forget not the former thing, remember not the old thing, and put them not to mind, for I will do a new thing, and today it shall spring up. Today it shall spring up." He said, "I will make a way in the wilderness and rivers in the desert." Èmi yóò la, ẹ má ṣe rántí àwọn tìṣáájú mọ́, ẹ gbàgbé wọn, èmi yóò ṣe ohun tuntun kan. Lónìí ni yóò sì wù jáde. Èmi yóò la ọ̀nà ní aginjù. Èmi yóò sì mú kí omi kó ṣàn ní aṣálẹ̀. When God remember you, new thing will start. Because people will remember you and begin to give you a new thing. I pray for somebody who can be typing amen. Somebody who can be commenting now. God, new thing will start in your life as God remember you in the name of Jesus. God will remember you and make new thing to start in your life in the name of Jesus. New thing will begin in your life today in the name of Jesus. Before the end of these 40 days, God will start a new thing in your life. God will start a new thing in your business. God will start a new thing in your marriage. God will start a new thing in the life of your children in the mighty name of Jesus. Quickly, when God remember you, second thing that happened, you will receive sudden divine visitation. When God remember you, you will receive sudden divine visitation. Bí ọ̀run bá rántí rẹ, ó gba ìbẹ̀wò àtòkè wá lójijì. Ah! Ẹnìkan ń gbóhùn mi lọ́sẹ̀ yìí, lónìí gan, lóṣù yìí, ìbẹ̀wò àtòkè wá òjijì, ó yá, ọ̀run fi bẹ̀ ọ́ wò ká ọ̀rìbà. Ìbẹ̀wò àtòkè wá òjijì, ọ̀run fi bẹ̀ ilé rẹ wò, ọ̀run fi bẹ̀ iṣẹ́ rẹ wò, ọ̀run fi bẹ̀ ayé rẹ wò in the name of Jesus. Receive sudden divine visitation now in the name of Jesus. You that I'm looking at, receive sudden divine visitation now. Heaven will visit you suddenly. Your visitation will be sudden in the name of Jesus, and things will change. And number three things that happen when God remember you. Number three things that happen when God remember you. Your defeat will turn to victory. Oh my God. Your defeat turns to victory when God remember you. You can see he said, ó ní èéṣe tí ọ̀tá mi sọ pé àwọn ti borí ẹ̀, àwọn ti gbé e mì nígbà tí a bá ṣí mi ní ipò. Ó mọ̀ pé tí ọ̀run bá ti gbàgbé òun, ọ̀tá máa borí òun. Ó mọ̀ pé tí ọ̀run bá rántí òun, ọ̀tá ò lè borí òun. What is making you to have defeat is because God has forgotten you. But today, as we cry upon heaven for remembrance, God will remember you and turn your defeat to victory. You will have victory in the name of Jesus. Kapole brositoria. You will have victory in the mighty name of Jesus. Victory is your portion in the name of Jesus. Victory is your portion in the name of Jesus. Kapolizatua. Enduria kapa. Victory is your portion in the name of Jesus. I prophesy to that sister watching me. I prophesy to that man watching me. In any country you are watching me from, you are having victory today in the mighty name of Jesus. You will not be defeated anymore. You will not be defeated anymore. You will not be defeated anymore. I said, when God remember you, number one that happened, that new thing will begin in your life. Number two, you will receive sudden divine visitation. Number three, your defeat will turn to victory. And number four, your complaints will turn to testimony. When God remember you, your complaint will turn to testimony. Ìráhùn rẹ, àwáwí rẹ yóò di ẹ̀rí tọ́run bá rántí ẹ. Ẹni pé ohun tí Dáfídì ṣe ni pé ó ń ṣe àwáwí. Ọkàn ẹni tó ṣe ọ̀fà ọkàn ẹni ti pòrúurú, ó ní, "Olúwa, ìwọ ó ti gbàgbé mi pẹ́ tó, Olúwa, láíláí. Ìwọ ó ti pa ojú rẹ mọ́ pẹ́ tó kù lára mi. Èmi ó ti máa gbìrò lé ọkàn mi pẹ́ tó tí èmi ó máa ní ìbànújẹ́ lé ọkàn mi lójoojúmọ́. Ọ̀tá mi yóò ti gbéraga sí mi pẹ́ tó." Ọ̀tá ti gbéraga sí wa ti pẹ́. Ọ̀tá fi wá ṣẹlẹ́yà torí pé Ọlọ́run rántí wa.
When God remember you, your complaint will now turn to testimony. We turn to testimony that God, I thank you because you have done it. God, I thank you because you have done it already. You didn't allow my enemy to triumph over me. I pray for you. Your enemies will not triumph over you in the name of Jesus. Ọ̀tá ò ní yọ ayọ̀ ìṣẹ́gun lórí lórúkọ Jésù. A ò ní ṣí ọ ní ipò. Ogun ayé ò ní borí ẹ lórúkọ ti Jésù Kristi. When God remember you, your complaint will turn to testimony. And the last point, when God remember you, your hardship will disappear. Your hardship will disappear. Ohun tó mú kí gbogbo nǹkan ó le kókókókó mọ́ ọ yìí, tó o bá yàn lọ́wọ́ kan gbà, tọ́run bá rán aláàánú kan sí ọ, ayé rẹ̀ á tura, ọkàn rẹ̀ á balẹ̀. What is making you to pass through hardship now is because you've not been remembered. When one helper of destiny remember you and do something great for you, life will be peaceful for you and your life will be sweet and progress will be the order of the day. Rabakusitoria masida yekendo riba sikoria masaida kapolibosaidia marika andi kapoli. When God remember you, your hardship will disappear. I pray for somebody watching me now. End has come to every hardship you are passing through in the name of Jesus. Your hardship shall disappear now in the mighty name of Jesus. Your hardship will disappear. How is the network? Kapori Masidia. Rika Pondelegesiakaha. Your hardship will disappear now. Your gbogbo tó mú kí ayé ó nira fún ọ. Gbogbo tó mú kí ayé ó le fún láti gbé lórúkọ Jésù Kristi. Ó yá, mo pàṣẹ, ẹ̀mí mọ́ kó tù ọ́ lára. Ayé ò ní nira fún ọ mọ́ in the name of Jesus. In the name of Jesus. In the mighty name of Jesus. And what can provoke heaven's remembrance? Quickly, for just 2 minutes. What can provoke God's remembrance? Number one, surrender your life to Jesus. Fi ayé rẹ lẹ̀ fún Jésù. Number two, visit Calvary regularly. Máa tọ Calvary lọ ní gbogbo ìgbà. Ìwọ náà ṣetán àti gbààwẹ̀ àti jẹ ara ẹ níyà fún ìgbà díẹ̀. Number one, surrender your life to Jesus, accept him as Lord and Savior. And number two, visit Calvary regularly. And number three, that can make God to remember you is shun a sinful lifestyle. Shun a sinful lifestyle. Shun a sinful lifestyle. Ìgbé ayé ẹ̀ṣẹ̀ lòdì sí, shun it, shun it off. Wípé mi gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ mọ́. And number four, remember those who are in need to help them. Remember those who are in need too to help them. And as you are doing so, God too will remember you and send helper to you. Number five, remember to pay your offering and your tithe. Like this one we are doing now, you need to pay your offering. As we are doing this every day, whatever you have, remember to make a vow. Pay your offering, pay your tithe. And as you do so, God will remember you in the name of Jesus. I said, what can you do to provoke heaven's remembrance? I said, number one, surrender your life to Jesus. Number two, visit Calvary regularly. Number three, shun a lifestyle of sin. Number four, remember those who are in need to help them. Number five, remember to pay your offering and your tithe. And as you do so, God will remember you as He remember Anna, as He remember Joseph inside prison. Wọ́n ní Ọlọ́run sì rántí Joseph. Agbọ́n tó Joseph, ó rántí ẹ̀, ó sọ nípa ìlókè. As he remember Mephibosheth, Mephibosheth was in Lodebar, but God caused David to remember him and help him. As he remember Mordecai, Mordecai was in a strange land. He has helped the king before, but the king has forgotten. They not rewarded him. But a day came that the Lord did not allow the king to sleep and make him to take a book of record and remember the good thing that Mordecai has done. Many people have helped people. Ó ti ṣoore ṣùgbọ́n wọn ò rántí ẹ láti ṣoore fún ọ. Gbogbo oore tó ti ṣe, àkókò àti gba ẹ̀rí ẹ dé, ayé máa rántí ẹ lórúkọ Jésù. Olóore rántí ẹ. Bó ṣe rántí àwọn Ísírẹ́lì inú ìwé Ẹ́kísódù, ó ní àwọn Ísírẹ́lì ó kígbe for 400 years. Wọ́n wà nínú inú oko ìsìnrú, ṣùgbọ́n lọ́jọ́ kan Ọlọ́run rántí wọn, ó sì yọ wọn kúrò. In the name of Jesus, God will remember you for good and things will change for you for better in the mighty name of Jesus. We are going into prayer now. We have used 40 minutes. You want to use 50 minutes to pray some powerful prayers. Kapolebo sitoria. Yika panda legresite yikatua. Kapendure liakasi kaponde legresitoria. In the mighty name of Jesus. You are going to pray, Lord, Remember me for good tonight. Repeat that prayer. My Father, my Father, remember me for good tonight. Olúwa, rántí mi sí lálẹ́ yìí. Ó yá, àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Ìṣẹ̀dá gbogbo ènìyàn, ẹ rántí mi sí lálẹ́ yìí ní orúkọ Jésù Kristi. Olúwa, rántí mi sí lálẹ́ yìí ní orúkọ ti Jésù. Olúwa, rántí mi. Olúwa, rántí mi lálẹ́ yìí sí rere. Ọlọ́run, rántí mi báyìí ní orúkọ ti Jésù. Ire ńlá, Olúwa fi rántí mi. Ìgbéga ńlá, Olúwa fi rántí mi. Ìyanu ńlá, Olúwa fi rántí mi ní orúkọ ti Jésù. Gbàdúrà, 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 gbàdúrà. Erabasi Korea Messiah. In Jesus' name we pray. Amen. Let everybody pray this prayer. Ìbànújẹ́ tí mo ní lórí ayé mi, Olúwa sọ di ayọ̀ lálẹ́ yìí. Ìbànújẹ́ tí mo ní lórí ayé mi lálẹ́ yìí, Olúwa sọ di ayọ̀. Ìbànújẹ́ tí mo ní lórí ọmọ, lórí iṣẹ́ mi, Olúwa sọ pé àwọn kan ń wò mí, inú wọn ò dùn lórí iṣẹ́ wọn. Ọ̀pọ̀ gan ní ọmọ kan tó ń banú rẹ̀ jẹ́. Ìgbé ayé ẹlòmíì gan bó ṣe ń lọ kò múnú ẹ̀ dùn. Ìbànújẹ́ tí mo ní lórí ayé mi lálẹ́ yìí, Olúwa sọ di ayọ̀. Ó yá, àdúrà. Lord, the sorrow that I have over my life, Lord, turn it to joy. Turn the sorrow that I have over my life to joy in the name of Jesus. Rika Ponde Setoria. Lord, turn it to joy now. The sorrow that I have over my life, turn it to joy. Ekebosi koria bashintori masaidia. Legeboko shekeyedebo sedia. Irabakushe tomasika polibasudia. Hey, Kaboria Sadabaha. In Jesus' name we pray. Mo fẹ́ gbàdúrà yìí fún gbogbo èèyàn kó gbà báyìí. Bàbá tó bí mi a máa gbàdúrà yìí. Gbogbo ọwọ́ tó ń bá mi jẹ nínú òkùnkùn tí mi ò fi yó. Gbogbo ọwọ́ tó ń bá mi náwó nínú òkùnkùn tí owó ò fi sí lọ́wọ́ mi. Lálẹ́ yìí, ẹ̀yin ọwọ́ yóò yá, ẹ gbẹ sọnù. Ẹ gbẹ dànù. Every hand that is eating with me in darkness that has never made me to be belleful, to be all right. And every evil hand in darkness that is spending money with me in darkness, that has never allowed money to stay in my hand, let those money catch fire now. Gbogbo ọwọ́ tó ń bá mi jẹun nínú òkùnkùn tí mi ò fi yó. Gbogbo ọwọ́ tó ń bá mi náwó nínú òkùnkùn tí mi ò fi lówó lọ́wọ́. Lálẹ́ yìí, ó yá, ọwọ́ náà gbiná sọnù. Ó yá, àdúrà ní orúkọ ti Jésù. Gbogbo ọwọ́ tó ń bá mi jẹun nínú òkùnkùn tí mi ò fi yó. Gbogbo ọwọ́ tó ń bá mi náwó nínú òkùnkùn tí owó ò fi dúró ní ọwọ́ mi. Lálẹ́ yìí, ó yá, ẹ̀yin ọwọ́ náà, àtọwọ́ àtọlọ́wọ́, ẹ máa gbiná, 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 gbiná. Every evil hand that has spending money with me, every evil hand that is eating with me in darkness, that has never allowed me to be full, that has never allowed me to be full, this night, let such hand catch fire. Let such hand dry up. Let such hand dry up in the name of Jesus. Mesakobo sikoria. Legeboko shitaya mbasitoria. Gbogbo ọwọ́ tó ń bá mi jẹun nínú òkùnkùn tí mi ò fi yó. Gbogbo ọwọ́ tó ń bá mi náwó nínú òkùnkùn tí owó ò fi dúró ní ọwọ́ mi. Lálẹ́ yìí, ẹ̀yin ọwọ́ yẹ gbẹ dànù. Ẹ̀yin ọwọ́ yẹ gbẹ dànù. Ẹ̀yin ọwọ́ yẹ gbẹ dànù. Ní orúkọ Jésù mo pàṣẹ kàbọ́ndì kàtúyàmásíkà. Yegeboko sitoria masanka poli basoria. Erotoko pondele gresikeria masidia. Indra kopolia maskolia gasutia. Endroli kapo. Pray, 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 pray. Be praying that prayer now. Be praying that prayer before we go to another prayer. Raiso pandele gresitoria maska. In Jesus' name we pray. Amen. I want everybody to pray this prayer. From any location you're watching me from. Maybe you are in Nigeria or outside Nigeria. Let's pray from the book of Daniel. Daniel chapter 4, verse 31. Daniel chapter 4, verse 31. He said, bí ọ̀rọ̀ náà sì ti wà wá lẹ́nu ọba, ohùn kan fọ̀ láti ọ̀run wá pé, Nebukadnessari ọba, ìwọ lè sọ fún pé a gba ìjọba kúrò lọ́wọ́ rẹ̀. He said, while the word was in the king's mouth, there fell a voice from heaven, saying, O King Nebuchadnezzar, to thee it is spoken that the kingdom is departed from you.
Wàá gbàdúrà, gbogbo ènìyàn. Olúwa, gba ìjọba ayé mi lọ́wọ́ anilára. Ta ló ní ayé mi lára? Abẹ́ ìjọba ìnira wo ni ayé mi wà? Olúwa, gba ìjọba ayé mi lọ́wọ́ anilára. Ó gba ìjọba ìlú yẹn lọ́wọ́ Nebukadnessari. Ó ní ohùn kan ti ọ̀run wá fún ọba pé a gba ìjọba ní ọwọ́ rẹ̀. Lálẹ́ yìí, gba ìjọba ayé mi lọ́wọ́ àwọn tó ń ní mi lára. Káwọ́dìbà. Ìjọba iṣẹ́ mi, gbà lọ́wọ́ anilára. Ìjọba Nàìjíríà, gbà á lọ́wọ́ anilára. Gbogbo àwọn tó Nàìjíríà lára, gba ìjọba Nàìjíríà lára. Ohun tó wá ni pé a gba ìjọba lọ́wọ́ rẹ̀. Ìjọba iṣẹ́ mi, ìjọba ayé mi, gbà wọ́n lára. Lord, collect the kingdom of my life, the dominion of my life from the hand of the oppressor, from the hand of those who are oppressing me. Who are those people oppressing my destiny, oppressing my life? Lord, collect the kingdom of my life. Collect my life from the hand of afflictor and oppressor in the mighty name of Jesus. Begin, Father, my Father, my Father, mo gbàdúrà lálẹ́ yìí, ìjọba ìpè mi, ìjọba ayé mi, ìjọba iṣẹ́ mi, Olúwa, gbà á lọ́wọ́ anilára. Ìjọba ayé lálẹ́ yìí, Olúwa, jágbà lọ́wọ́ anilára. Gbogbo agbára tó ní ayé mi lára, ìjọba ayé mi, gbà lọ́wọ́ wọn, gbà, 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 gbà. In the name of Jesus. In Jesus' name we pray. Ẹ jẹ́ kọrin: gbàjọba ayé mi kúrò lọ́wọ́ Sátánì. Gbàjọba ayé mi lọ́wọ́ aninilára. Ọba tó gbọ́ ọmọ Ísírẹ́lì lọ́wọ́ Fáráò. Gbàjọba ayé mi lọ́wọ́ aninilára. Gbàjọba ayé mi kúrò lọ́wọ́ ọ̀tá mi. Gbàjọba ayé mi lọ́wọ́ aninilára o. Ọba tó gbọ́ ọmọ Ísírẹ́lì lọ́wọ́ Fáráò. Gbàjọba ayé mi lọ́wọ́ aninilára. Ó yá, gbàjọba ayé mi lọ́wọ́ aninilára. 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 Masidia. In Jesus' name we pray. Ìjọba ayé rẹ lára yìí, ọ̀run gbà lọ́wọ́ aninilára. Lọ́wọ́ alágbára ilé bàbá rẹ, alágbára ilé ìyá rẹ, alágbára ilé ọkọ, alágbára ibi iṣẹ́ tó ní ọ lára, ìjọba ayé rẹ lálẹ́ yìí, ọ̀run gbà lọ́wọ́ wọn. In the name of Jesus. In the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen. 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 Ẹ yìí, hey, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìpè, ọ̀rọ̀ àyájọ́ tí a sọ sí ayé mi tó fi dúró sójú kan. Ó yá, gbiná sọ̀rọ̀ láyé káwọn ní ma ṣáìdì. Ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìpè, ọ̀rọ̀ àyájọ́ tí a sọ sí ayé mi tó fi dúró sí ojú kan lálẹ́ yìí, ẹ̀jẹ̀ Jésù gbé ọ̀rọ̀ náà mì. Káwọn ní ma. Bíbélì wípé talẹ́ni tó sọ̀rọ̀ tó sì wá sí ìmúṣẹ nígbà tí Olúwa kò sọ? Ẹnu Olúwa kọ́ ló sọ. Agbára tó sọ̀rọ̀ pé ò ní bímọ, agbára tó lò ní níláárí, ẹ̀mí tó lò ní ọkọ fẹ́, ẹni tó lò ní dìde, agbára tó níwọ̀n náà ní jẹ wọn mọ́, agbára tó níwọ̀n náà ní ṣe rere, agbára tó níwọ̀n náà ní rárá nù. Ọ̀rọ̀ tá a ti fi àwọn tá a sì sọ sí ọ lálẹ́ yìí, ẹ̀jẹ̀ Jésù kò gbé mi. Káwọn ní ma ṣáìdì. Òun ní àtẹ̀kọ́yìn náà wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀nà, ọ̀rọ̀ sì di ara, ó ń bá wa gbé. Gbogbo ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ agbára, gbogbo ọ̀rọ̀ ìpè, gbogbo ọ̀rọ̀ àyájọ́ tí a sọ sí ayé mi tí ò fi tẹ̀síwájú lálẹ́ yìí, ẹ̀jẹ̀ Jésù gbé mì. Every word of power, every word of curse, every word of evil spoken into my life that make my life to be stagnated, that stagnated my life, that not make me to progress, let the blood of Jesus swallow this word tonight. Every contrary word spoken to my destiny, I command the blood of Jesus, swallow it now. Swallow it now. Gbé mì, gbé mì, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìpè, ọ̀rọ̀ àyájọ́, ọ̀rọ̀ gbẹ̀tugbẹ̀tu, ọ̀rọ̀ ìjì ògbè tí a sọ sí ayé mi tí ò fi tẹ̀síwájú mọ́ lálẹ́ yìí, ó yá, ẹ̀jẹ̀ Jésù gbé ọ̀rọ̀ yìí mì. Káwọ́rẹ́bà yìí kà pọ́dìbà ṣáìdìá. Mo sọ ọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí ẹni ìpè. Mi ò tí ì jẹ́ wáta, mi ò tí ì jẹyọ̀ lẹ́nìí. Gbogbo èyí tẹ́ ń wò mí yìí, ó yá, ọ̀rọ̀ náà kò di òkú ayé yín. Gbogbo ọ̀rọ̀ tá a sọ sí ìṣẹ̀dá rẹ tí ayé rẹ fi wà ní ojú kan tí ò fi tẹ̀síwájú mọ́ lálẹ́ yìí, ọ̀rọ̀ yẹn di òkú báyìí. Ayé rẹ kó lọ síwájú. Ìpele tó kàn fún ayé rẹ yẹn máa lọ bẹ̀.
Ògo rẹ kó tàn jáde. Gbogbo ọ̀rọ̀ tó dá dúró sójú kan, gbogbo ọ̀rọ̀ tó mú ọ lẹ̀, ọ̀rọ̀ tó di ẹ̀mú tó mú ayé rẹ lẹ̀ lálẹ́ yìí, ó yá, ọ̀rọ̀ náà gbiná. Gbogbo ọ̀rọ̀ tó di ẹ̀mú tó mú iṣẹ́ rẹ lẹ̀, tó mú ìtẹ̀síwájú rẹ lẹ̀ lálẹ́ yìí, ọ̀rọ̀ náà di òkú. Every evil word that have caused stagnation, that have caused retrogression, that have caused backwardness in your life, I command the word to be destroyed, to be swallowed up by the blood of Jesus. Ruka ponde legresite yeka posaida. Dijana zuale feruke poria masai. Irukia padi yedu akasutia. Yando sika by the blood of Sitori Maskato. Yes, Lord. Yes, Lord. Pray, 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 pray. Pray the last prayer. Before we pray on our water. Before we pray on our water. Pray the last prayer. Pray the last prayer before we pray over our water. And I pray, I beg everyone watching me, or those who are going to be watching later, you need to be sowing seed into that account. No amount is too small. No money is too small. Or you can send card, you can send data to us. God bless you. If you know this program is blessing you, you need to be sowing seed. And God bless you. For those who have done it, God will bless you. And for those who are yet to do it, God will bless you in the name of Jesus. I want to pray this last prayer. Gbogbo ẹ̀yin tó wà ní ipò gíga, tẹ́ ẹ ní owó lọ́wọ́, ẹ wá lo ọlá yín kẹ́ ẹ fi gbé mi dìde. Káàdì. Gbogbo ẹ̀yin tó wà ní ipò gíga, tẹ́ ẹ ní owó lọ́wọ́, ẹ wá lo ọlá àti ipò yín láti gbé mi náà dìde. Ṣé wàá lè gbà? All those whom God have raised, all those who are up there, who are worthy, who have what I needed in their hands, come and use your wealth, your riches to help me to stand. Ìwọ náà máa dìde, ògo tiẹ̀ náà máa sọ̀rọ̀. Àwọn tó yẹ kó pàdé ò tí pàdé, àwọn tó yẹ kó rántí ẹ̀ ní ò tí rántí rẹ̀. Gbogbo ẹ̀yin tó wà ní ipò gíga, tẹ́ ẹ ní owó lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ ní ọrọ̀ láyé, ẹ wá lu ọlá yín, ẹ wá lo ipò yín láti gbé mi dìde. Ó yá, àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Gbogbo ẹ̀yin tó wà ní ipò gíga, tẹ́ ẹ ní owó lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ ní ohun tí ayé mi nílò lọ́wọ́, ẹ wá lo ọlá yín, ẹ wá lo ipò yín kẹ́ ẹ fi gbé mi dìde. Masika podia, bẹ́ẹ̀ ṣe ń gbé mi dìde, ayé tí yín náà ò ní wálẹ̀ in the name of Jesus. In Jesus' name we pray, amen. I pray for you as you are paying to that account, as you are sowing a seed, as you are paying your love offering into that account, your hand shall be full of financial testimony this month, this week, in the name of Jesus. Your hands shall be full of financial testimony. Your hands will not be empty. As you are blessing this ministry, as you are paying into the account of this ministry, your hands shall be full of financial testimony. Your hands will not be empty in the name of Jesus. I pray for you now in the mighty name of Jesus. Your giving hand will not turn to a begging hand. You will not beg to survive in the mighty name of Jesus. Bring out your water. Bring out your water. Wàá gbé omi ẹ sókè báyìí. Those who are watching me from anywhere, bring out your water. You are going to pray over that water. Olúwa, omi mi rè sọ́ di ẹ̀jẹ̀ rẹ. Let your power enter this water. Ọlọ́run Ọlọ́run lábàlá, Ọlọ́run àkàndé ẹ̀dẹ́, omi mi rè Olúwa wọ̀ ní agbára. Agbára kò lè ṣe kó wọnú ẹ̀. Agbára tó ní àwọn bàbá, agbára tó ní oṣù, agbára tó mú kí kò ṣeé ṣe ó ṣeé ṣe. Olúwa jọ̀ọ́ wọnú omi yìí. Bí n bá ti mú, ayé mi kó gba ìtura, kó sì yí padà sí rere. Ó yá, àdúrà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù. Elédùmarè, mo gbàdúrà, omi mi rèé, agbára gbọ́dọ̀ ṣe yóò wọnú ẹ̀. Agbára tí ń yí ayé ẹni padà, agbára tí ń tú àyànmọ́ ṣe, agbára tí ń sọ pò ṣeéṣe ní í ṣe, agbára tí ń máa ń ràn ní lọ́wọ́, agbára tí máa ń tú ní sílẹ̀, agbára tí máa ń gbé níjà. Olúwa jọ̀ọ́ wọnú omi yìí. Tí n bá ti mú, ayé mi kó yí padà, ìpín mi, ìṣẹ̀dá mi kó yí padà sí rere, ọkàn mi kó balẹ̀. Tí n bá ti mu omi yìí, omi yìí kó wọnú omi àti ẹ̀jẹ̀ mi lọ. Gbogbo àìsàn tí ó farasin nínú omi àti ẹ̀jẹ̀ mi, tí n bá ti mu omi yìí, àìsàn yẹn kó parẹ́, àìsàn yẹn kó parẹ́ nínú omi ara rẹ. Gbogbo àìsàn alálọ́bọ̀ Ní àgọ́ ara ẹ tí mo gbàdúrà yìí, tó bá ti mu omi yìí, mo fẹ́ kí agbára àjíǹde kó rómi lọ. Tó bá ti mu omi yìí, gbogbo àìsàn alálọ́bọ̀ ní àgọ́ ara rẹ yẹ kó parẹ́ báyìí, kó di òmìnira, kó di òmìnira. Every sickness, every seasonal sickness, every terminal sickness, every seasonal sickness, every yearly sickness, every monthly sickness, I command the sickness to disappear as you drink this water in the name of Jesus. You will not fall a victim of sickness. You will not fall a victim of diseases in the name of Jesus. Gbogbo iná ogun tá a dá tì ọ́, tó bá ti mu omi yìí, iná ogun yẹn kó kú lára ẹ̀, kó o sì di òmìnira. Bẹ́ẹ̀ ni Olúwa wí o, àṣẹ gorí ẹ̀, kò ní ṣe yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Shout hallelujah! Shout hallelujah! We have come to the end of this program tonight. We bless God for His presence in our midst. I know you have really prayed, and I can bet it with you that your prayer has the answer. I want to appreciate all those who join me tonight. Mercy, God bless you. God bless you. Ronke David, God bless you. You join me tonight. Mommy Fashakin Oluwatoyin, God bless you. You join me tonight. Ayeni Adebola Kehinde, God bless you. Adegbite Lolade, God bless you. Your testimony will be number one. You will not do it in vain. In the name of Jesus, you spare your time, you join me tonight, and God will bless you in return. In the name of Jesus. In the mighty name of Jesus. I'm looking at those who join me tonight. I see something Taylor. I can't see it again. God bless you. Feyi Shayo. Atogbola Oluwatubosun. God bless you. God bless you. God bless you for joining me tonight in this broadcast. God bless you. God bless you. In the name of Jesus. Your prayer is answered in Jesus. And for those, all of you that I can't see your name, that I can't mention your name, God bless you. We shall not pray in vain. Heaven will answer us. And at the end of these 40 days, prayer and fasting, we shall have testimony in the name of Jesus. And so shall it be. See you on top. Same time tomorrow. Join me and try to share that video and invite your friend and make a watch party. Let your friend know what is happening, and God bless you in the name of Jesus. You are blessed. Heaven has remembered you, and new thing has started in your life in Jesus' name. God bless you. Bye.